Audio Jungle. Audio Jungle.
Ẹ káàsán o, níbi gbogbo tí ọwọ́jà ìrìn ìkànnì yìí bá ń fẹ́ dé. Èyí ni ìròyìn àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà tó ń dé sétí ìgbọ̀nyín láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ṣáájú kí ẹ tó gbọ́ àwọn ìròyìn ọ̀hún, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Àwọn gómìnà yóò pàdé pọ̀ pẹ̀lú ọ̀gá àgbà ilé ìfowópamọ́ àgbà ilẹ̀ wa tòun àjọ tó ń ṣàmójútó ìwà àjẹbánu àti ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù EFCC. Àwọn abúlé mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ń ló ti di ahoro ní ìpínlẹ̀ Niger látàrí ìkọlù àwọn agbébọn. Lábẹ́ ìròyìn eré ìdárayá, àjọ tó ń ṣàmójútó eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ adúláwọ̀ ti ṣe àyẹ̀wò sí àwọn pápá ìgbábọ́ọ̀lù lórílẹ̀‐èdè wa Nàìjíríà fún ìmúrasílẹ̀ ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀ ti ọdún 2025. Ṣáájú ohun gbogbo, ó kọ́ mi ní Olóyè Adéolú Damilọ́lá Josephs. Ní báyìí, ẹ gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Ilé ìfowópamọ́ àgbà ilẹ̀ wa ti mú ọ̀pọ̀ ìnira bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí láàrin àwọn oṣù 3 sẹ́yìn, pẹ̀lú gbogbo rògbòdìyàn owó tuntun àti tàtijọ́ èyí tó ń jà ròyìn nílẹ̀. Ọ̀gá àgbà ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè yìí, Godwin Emefiele, ti pinnu wípé òun fúnra òun lòun ó ṣàmójútó àwọn ilé ìfowópamọ́ aládàáni láti rí i dájú wípé wọ́n kó àwọn owó náà jáde tìkẹ́tìkẹ́. Màdàrú ti ń bẹ lórí àmójútó owó ilẹ̀ wa lábẹ́ ọ̀gá àgbà wọn Godwin Emefiele, èyí ti fa ọ̀pọ̀ ìfapájánú láàrin àwọn olókoòwò àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Pẹ̀lú àgbéyẹ̀wò, wọ́n ṣàkójọpọ̀ wípé láti ìbẹ̀rẹ̀ oṣù ìkíní ọdún 2023, àwọn ilé-iṣẹ́ ńláńlá ti pàdánù owó tó tó 20 tírílíọ̀nù náírà títí di àkókò yìí. Àwọn gómìnà yóò pàdé pọ̀ pẹ̀lú ọ̀gá àgbà ilé ìfowópamọ́ àgbà ilẹ̀ wa lónìí lórí àti sọ̀rọ̀ lórí ètò ààbò ìpínlẹ̀ kó wa wọn, tó fi mọ́ àjọ tó ń rí sí ìwà àjẹbánu àti ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù EFCC. Ìpàdé ọ̀hún yóò jẹ́ láti orí ẹ̀rọ ayélujára kó bá lè ṣeé ṣe fún gbogbo wọn láti péjú síbẹ̀. Bello Barkindo ń lọ sọ wípé wọn yóò fún àwọn gómìnà àti àjọ EFCC ní àǹfààní láti bójútó àwọn okùnfà ìṣòro àìsí ètò ààbò ní orílẹ̀-èdè yìí, tó fi mọ́ ọ̀rọ̀ ṣíṣà ìkó owó pọ̀ ní àwọn àgbègbè káàkiri láti gba àtúnṣe owó náírà ọ̀hún láti ọdún tó kọjá. Ìpè sí ìpàdé ọ̀hún jáde ní 30 ọjọ́ oṣù ìkẹta ọdún 2023 láti ọwọ́ àjọ tó ń ṣàmójútó ìṣúná owó tí wọ́n fi ránṣẹ́ sí àwọn gómìnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Pẹ̀lú ìpè tó ti ń jáde lórí níní ìjọba fìdíhẹ́, àjọ Ohanaeze Ndigbo ti ṣèlérí lónìí láti ṣàtìlẹ́yìn fún aláṣẹ tí a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Bọ́lá Ahmed Tinubu. Akọ̀wé àpapọ̀ wọn, Okechukwu Isiguzoro, ń ló fi èyí di mímọ̀ wípé ìpè fún ìjọba fìdíhẹ́ kò bá ìwé òfin orílẹ̀-èdè wa Nàìjíríà mu ti ọdún 1999. Látàrí èyí, wọ́n rọ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ láti fi òfin gbé àwọn tí ń bẹ lẹ́yìn ìpè fún ìjọba fìdíhẹ́ ọ̀hún, nítorí àwọn kò ní ṣàtìlẹ́yìn fún irú èrò bẹ́ẹ̀. Látàrí ìdí èyí, irú rẹ̀ ti wáyé lọ́dún 1999, 1993 kẹ́yìn. Gbogbo ohun tí yóò bá gba ìyànsípò àti gbígba ọ̀pá àṣẹ fún aláṣẹ tuntun ọ̀hún ni àwọn yóò fi ṣàtìlẹ́yìn fún, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Ayọ̀ sì ni wípé Àtíkù àti Peter Obi tí wọ́n jọ jẹ́ adíje dupò aláṣẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party tòun ti Labour Party nínú ètò ìdìbò tó wáyé lọ́jọ́ 25 oṣù ìkejì ọdún 2023 ni wọ́n ti gbé ìgbésẹ̀ lábẹ́ òfin láti jà fún ẹ̀tọ́ wọn. Ohun tí kò dín ní agbègbè mẹ́jọ ní ìjọba ìbílẹ̀ Mashegu ní ìpínlẹ̀ Niger òun ni ó ti di ahoro látàrí ìkọlù àtìgbàdégbà láti ọwọ́ àwọn agbébọn tí ẹnìkankan mọ̀. Ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ wípé ènìyàn tó tó méje ni wọ́n ti di olóògbé tí wọ́n sì ti jí àwọn tí wọ́n ń lọ bíi 26 gbé ní ìjọba ìbílẹ̀ ọ̀hún. Alága ìjọba ìbílẹ̀ Mashegu, Honourable Umar Jibrin ti ìlú Minna, sọ̀rọ̀ lọ́jọ́ Sátidé wípé àwọn méje ni wọ́n ti kú tí wọ́n sì ti kó àwọn yòókù lọ sí ibùwọ̀ tí ó wà ní Kontagora. Ó fi àkókò náà ké sí ìjọba ìpínlẹ̀ wọn láti dákun ràn wọ́n lọ́wọ́ lórí ètò ààbò kó lè túbọ̀ fẹsẹ̀ múlẹ̀ ṣinṣin. Ìròyìn eré ìdárayá. Àjọ tó ń ṣàmójútó eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ adúláwọ̀ ti ṣàyẹ̀wò àwọn ohun èlò tí orílẹ̀-èdè wa Nàìjíríà kó kalẹ̀ fún ìmúrasílẹ̀ ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀ fún ti ọdún 2025. Ìpawọ́pọ̀ àwọn orílẹ̀-èdè yìí, Nàìjíríà tòun orílẹ̀-èdè Benin, ní ọ̀rọ̀ ọ̀hún yóò jẹ́. Wọ́n ṣàyẹ̀wò pápá ìgbábọ́ọ̀lù Moshood Abiola tó wà ní ìlú Àbújá, Godswill Akpabio tó wà ní ìlú Uyo, Stephen Keshi tí ń bẹ ní Àsàbà, tòun Teslim Balogun tó fìkàlẹ̀ sí ìpínlẹ̀ Èkó, tó fi mọ́ Samuel Ogbemudia Tó wà ní ìlú Benin àti pápá ìgbábọ́ọ̀lù Ahmadu Bello èyí tó kalẹ̀ sí ìpínlẹ̀ Kaduna. Àwọn àti ọmọ ìgbìmọ̀ àjọ tó ń ṣàmójútó eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NFF, ni wọ́n jọ rìnrìn àjò náà. Ẹ rántí wípé ọdún 2000 ní orílẹ̀‐èdè wa Nàìjíríà pawọ́pọ̀ pẹ̀lú orílẹ̀‐èdè Ghana láti gba àlejò àṣekágbá ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀. Èyí lópin ìròyìn àpapọ̀ tó ti dé sétí ìgbọ́yín láti kàn ní BGI TV lójú òpó YouTube. Ṣáájú kí a tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó oníròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. A ti kà á sétí ìgbọ́yín wípé àwọn gómìnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà yóò pàdé pọ̀ pẹ̀lú ilé ìfowópamọ́ àgbà orílẹ̀‐èdè yìí àti àjọ tó ń mójútó ìwà àjẹbánu àti ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù fún ìpàdé láti mọ̀ ojúkò ibi tá a bá já lórí ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ kúwa wọn. A ò ṣàìjẹ́ kẹ́ mọ̀ wípé àwọn abúlé mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni wọ́n ti di ahoro látàrí ìkọlù látọwọ́ àwọn tí wọ́n jẹ́ agbébọn tẹ́nìkankan ò mọ̀ ní ìpínlẹ̀ Niger, ìjọba ìbílẹ̀ Mahawu. Àjọ tó ń ṣàmójútó eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ adúláwọ̀ ti ṣe àyẹ̀wò àwọn pápá ìgbábọ́ọ̀lù tí orílẹ̀-èdè wa Nàìjíríà kó kalẹ̀ fún ìmúrasílẹ̀ ìdíje ti ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ti ọdún 2025. Ẹ mọ́ gbàgbé pé ẹ láǹfààní láti darapọ̀ pẹ̀lú wa lójú òpó ìkànnì YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Tó bá jẹ́ pé ojú òpó ìkànnì afàwòrán bánidọ́rẹ̀ẹ́ Instagram, ẹ tẹ̀ ẹ́ gbàgede ìmọ̀_22. Ojú òpó ìkànnì afàwòrán bánidọ́rẹ̀ẹ́ àti ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, ẹ tẹ̀ gbàgede ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Èmi Olóyè Adéolú Dámilọ́lá Josephs ni mo ti mú ìròyìn wá sí ti ìgbọ́yìn. Ẹ kú dédé àkókò yìí, ẹ mọ̀ yáṣẹ́ o.
Audio Jungle. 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 Audio Jungle.